Yes o.
Ẹ mọ̀ tún káàbọ̀ sórí ètò lónìí. Má ṣe rí tálẹ́ǹtì ẹ mọ́lẹ̀.
Yes o.
Arákùnrin, arábìnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ ẹ ohun tó bá fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ètò lètò ètò lètò ẹ̀bùn mi, My Gift My Talent, lórí Dayọ̀ Agboola Radio TV. Mo sọ fún yín pé ọjọ́ ajé Monday àtijọ́ Friday làwọn mẹ́tò yìí wá. Lónìí a tún ti wà pẹ̀lú ògbóǹtagìrì òṣèré kan, bó ṣe ń kọrin náà ń tẹ piano, Dinobu lórúkọ wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, kẹ́ má fà lọ yanran tán, ẹ jẹ́ fàyín lé Dinobu lọ́wọ́. Dinobu, ẹ máa bá ṣe lọ, ẹ máa bá ṣe lọ.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní tó. Ọba tó dáyé àti ọ̀run, ọpẹ́ yẹ ọ́. Ọba tó fẹ́ mi lẹ́bùn ayọ̀, mo yọ̀ ọ́ lógo, ògo ló yẹ ọ́. Ògo ló yẹ ọ́, Ọlọ́run mi Mèsáyà, mo gbé ọ̀gá. Ọba tó fẹ́ mi ní tálẹ́ǹtì ayọ̀, mo gbé ọ̀gá. Ohun tí ò ṣe fọwọ́ rà, ẹ̀bùn Ọlọ́run ní. Iléeṣẹ́ rédíò TV látọwọ́ Dayọ̀ Agboola, ọkọ Láìdé bèbí o, Amẹ́ríkà làwà yìí o. Yìí ó bá mi ṣe o, yìí ó bá mi ṣe o, yìí ó bá mi ṣe o, yìí ó bá mi ṣe o. Ọba tó bá àná ṣe tiẹ̀, yìí ó bá mi ṣe o. Mo fi gbà mí lé ọ lọ́wọ́, mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, bá mi ṣe tèmi o bàbá. Mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo fi gbà mí lé ọ lọ́wọ́, bá mi ṣe tèmi o bàbá. Amẹ́ríkà làwa iṣẹ́. Gbogbo ọmọ Nàìjà tó ń bẹ l'Amẹ́ríkà, a ó múre délé, a ó máa yọ̀ délé, a ó máa yọ̀ délé, a ó múre délé, a ó máa yọ̀ délé. Onídòwú ti dé erédé, ọkọ lọmọ tá a bá fọmọ wọmọ ọ̀rẹ́ a olùkọ́ pa. Bá a bá fọmọ wọ́n mọ́ o, màmá ẹ olùkọ́. Orí mi bá mi ṣe. Orí mi bá mi ṣe, káyé mi dùn kó yẹ mí kalẹ̀. Mo ní ilé-iṣẹ́ rédíò and tẹlifíṣọ̀n lọ́dọ̀ Dayọ̀ ọmọ Agboola ni mo ti ń gbóhùn sáfẹ́fẹ́ láti Amẹ́ríkà o. Láti Amẹ́ríkà o. Láti Amẹ́ríkà o. Láti Amẹ́ríkà. Gbogbo yín ni mo kí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ẹ̀bùn mi o, ẹ kú ìkàlẹ̀ l'Amẹ́ríkà, ẹ kú ìkàlẹ̀ ní Naija, ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa látẹ̀kọ́, Débàdàn, dÉkìtì, tó fi dábẹ́kúta, tó fi dé Jẹ̀bú o. Gbogbo yín ni mo. Ẹni tá a bá pè tó bá jẹ́ ní iyì ńlá ló fi fún ni. Mo rántí àwọn tèmi o. Lamẹ́ríkà, ní Naija, all over the world, ní London, ní Germany, ní Canada, gbogbo yín ni mo kí o. Ẹ ṣé o. Wá dà mí lọ́lá. Tó bá jórin ìgbàgbọ́ lẹ́ ń fẹ́ máa fún itọ́ pátápátá. Tó bá tún jẹ́ mílíkì ni o, máa fún itọ́ pátápátá. Wá dà mí lọ́lá, wá táyé mi ṣe, kémi lè yan Jésù o. Wá dà mí lọ́lá, wá táyé mi ṣe, kémi lè yan Jésù. Àwájú aṣẹ́gun lọ, àwájú aṣẹ́gun lọ. Nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù, àwájú aṣẹ́gun lọ. Mo rántí àwọn tèmi sẹ́ nílùú Èkó, nílùú Ìbàdàn, ní Gbọ̀ngàn. Mo rántí ẹnìkan mi o, àbúrò mi Dikin Àlàbá, ọmọ bá mi ṣayé, Ìkìrun ló ti ń gba owó ẹ̀yẹ wálé, ọmọ wọn lẹ́ẹ̀kìtì. Elédùmarè, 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 mo dúpẹ́ ọjọ́ ò ṣeun o. Bàbá lẹ́kọ̀ọ́. Àbúrò Ìdòwú Àlàbá, ọmọ bá mi ṣayé o, ọmọ bá mi ṣayé o. Bàbá lẹ́kọ̀ọ́, ọmọ bá mi ṣayé o, ọmọ bá mi ṣayé o. Olóríire ní gbogbo wa, gbogbo èyí tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí ní Naija, l'Amẹ́ríkà o, àṣejèrè ní tiwa. Iléeṣẹ́ rédíò and tẹlifíṣọ̀n láti Amẹ́ríkà lẹ ti ń gbọ́ mi, iléeṣẹ́ Dayọ̀ Agboola. Wọ́n sì máa gbà, wọ́n sì máa gbà, wọ́n sì máa gbà, wọ́n sì máa gbà. Dayọ̀ bó ṣe ń lówó lọ́wọ́, aṣojú wọn. Bó ṣe ń kọ́lé mọ́lé, aṣojú wọn. Ọkọ̀ láìdé bèbí o l'Amẹ́ríkà. Láìdé ọmọ wọn nìbàdàn, ọmọ wọn ní Gbọ̀ngàn. Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú. Wọ́n ní bọ́lúbàdàn bá wọn níkà ó mẹgbẹ́ bàbá yín tó ń ṣe. Láìdé bèbí o, láìdé bèbí o, láìdé bèbí o, láìdé bèbí. Ẹni bínú ẹ á lọ sódò lọ́wọ́ ẹ. Ẹja ńlá ọ̀wá wá yanjú ẹ̀jẹ̀ o. Ìwọ ló máa lékè wọn. Ìwọ ló máa lékè wọn. Ìgbà tó ṣe bàjẹ́ ọmọ làkejì o, ìwọ ló máa lékè wọn.
Yìí l'Amẹ́ríkà, orí ètò ẹ̀bùn mi láwàyè o l'Amẹ́ríkà. Àjòláwà Olúwa sì wá délé. Àjòláwà Olúwa sì wá délé. Àjòláwà Olúwa sì wá délé o. Àjòláwà Olúwa sì wá délé o. Ọ̀nkú òsì nílẹ̀ yìí o. Ìyá òsì nílẹ̀ yìí o. Iṣẹ́ ajé, iṣẹ́ ajé ló gbọ́mọdé lẹ̀ yìí o. Ẹ̀jẹ̀ fẹsọ̀jáyé òun ayé. Mo rántí ọ̀gá mi Olú ọmọ Fájẹ́mirógùn tó ń jó lọ́rùn orí o. Amẹ́ríkà náà ló wà tó gbé pawó ẹ̀yẹ wálé. Bàbá Ṣẹ́gun o, Bàbá Ṣẹ́gun o, Bàbá Ṣẹ́gun o, ọmọ wọn ní Tẹ̀wàrà. Bàbá Ṣẹ́gun o, òjijì mẹ́tẹ̀ àpábí ẹlẹ́ta, bàbá pẹ̀rọ̀ sáyé mi. Olú o, Olú o, Fájẹ́mirókùn. Olú o, Olú o, Fájẹ́mirókùn. Ọjọ́ náà rèé bí ọ̀nà tá a ṣó lọ́mọ rí. Ó lọ́mọ rí o, ó lọ́mọ rí o, Fájẹ́mirókùn. Ó lọ́mọ rí o, Fájẹ́mirókùn. Ó lọ́mọ rí. Bí n bá ń ṣeré mi, mi ò lè gbàgbé àwọn tèmi. Sunday ọmọ Fájọbí, kàbí òlòlò, èèyàn Jídé ọmọ Àlàbí. Mo rántí ẹnìkan mi ò l'Amẹ́ríkà ló wà, tèyí ọmọ Ògúnbọ́nà ẹnjìníà. Mo rántí Àlàbá ọmọ wọn lù lájẹ Àlàbá o. Ọmọ wọn lù lájẹ Àlàbá o. Gbogbo àwọn boys tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti di gbogbo àwọn man báyìí. Gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá. Gbogbo Olúfájẹ́mirókùn fans ní Naija l'Amẹ́ríkà. Gbogbo yín mà ní mo kí. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí Òbèsèré, àbúrò mi náà ni. Àjọ ń gbéra lárugẹ ni tó bá ti wá sí Amẹ́ríkà. Òbèsèré o, Òbèsèré o, àgùntàn ṣọ̀ọ́lù, Òbèsèré o. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí Alhaji Wàhídì Àkàngbé. Ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé, òyìnbó kọrin kọrin ní Èbúté Mẹ́ta connection. Hájì Wàhídì Àkàngbé. Kọrin kọrin Àkàngbé o. Èbúté Mẹ́ta connection. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí ọmọdé dínà ṣàìnà múdà tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ẹ̀. Ọmọdé dínà olóyè titun máa ní. Ọmọdé dínà olóyè titun ní. Gbogbo ẹ̀yin tí máa kókó pátápátá, gbogbo yín ni mo kí.
Láti Sábó dálágo méjì tó fi dọ́yàdìran, tó fi dé wáyà, tó fi dé Makoko. Tiyín ni mo ń ṣe. Onídòwú ló ṣeré lọ́wọ́lọ́wọ́, ọmọ ìyá alákàrà. Kálẹ̀ yẹn wá jòwúrọ̀ lọ bàbá, kálẹ̀ yẹn wá jòwúrọ̀ wá. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí àwọn tèmi ní Chicago. Mo rántí Káyọ̀dé Ajagun ọmọ Ògúnyẹmí, èèyàn Dínobù tó ń ṣeré lọ́wọ́. Ajagun ní Chicago, Ajagun l'Amẹ́ríkà, Ajagun ní Chicago, Ajagun l'Amẹ́ríkà. Bẹ́tí ẹ bá ń já, Onídòwú ló ń perí ẹ. Mo rántí Bọ̀dé Olúfẹ́mi the boss, ọkọ Kẹ́mi. Mo rántí Adéníyì ọmọ Adéníbi, ara wa ni. Ọmọ bàbá wòlíì tó dolóògbé lọ́jọ́ sí. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí gbogbo aládùúrà ń tọ́. Kẹ̀dà máa ṣe pé ó yẹ kúrò níbẹ̀, kó dúró lórí àpáta. Kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́, àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Nítorí ọmọ Adéníbi, àbúrò Sunday Adéníbi, ẹ máa bá mi tọ́jú ẹ̀gbọ́n Láìdé Taylor. Ẹ máa bá mi tọ́jú ẹ̀gbọ́n dáadáa, ara wa ní. Àwọn ara wa ti ríra wa o. Àwọn ara wa ti ríra wa, ológìní ti rọ́mọ ẹkùn o. Àwọn ara wa ti ríra wa o, lèlí àyè o. Àwọn ara wa ti ríra wa o. Àwọn ara wa ti ríra wa, ológìní ti rọ́mọ ẹkùn o. Àwọn ara wa ti ríra wa o, lè rí àyè o. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí ọmọ mi Charles Káyọ̀dé. Ẹ máa bá mi tọ́jú Olúwabùsáyọ̀ o, bẹ̀rọ̀ sáyé mi. Olúwabùsáyọ̀ o, bẹ̀rọ̀ sáyé mi. Láìpẹ́ láì jìnnà, ayọ̀ wá fẹ́rẹ̀ dé. Láìpẹ́ láì jìnnà, ẹ ó wá bèmí dúpẹ́ tó jẹ́ wípé ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún di lọlé. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí ọmọ Adúmátì, ọ̀rẹ́ tímọ́tímọ́ òun nídòwú, ọ̀rẹ́ bíi ó lé láàdọ́ta ọdún, ọmọ ògèdèǹgbé agbógun gbọ́rọ̀ àdìpọ̀pọ̀ lójú ogun o. Ẹ mọ̀ sóhun ọ̀fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà, ẹ̀yẹ lẹ́jẹ̀ ẹ̀yẹ lẹ́jẹ̀ ọ̀wọ́n mi wá ní oyè yìí kọ́ ọ̀nìyàn ní oyè, ọ̀nìyàn ní òrè, ọ̀nìyàn ní òrè. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí ẹ̀gbọ́n mi o. Mo dúpẹ́ ọmọ ògè bulé ọlọ́lá bàbá Fẹ́mi, ẹ̀gbọ́n nìyẹn. Ẹ máa bá mi tọ́jú Pásítọ̀ Sunday Adédìjì. Ẹ máa bá mi tọ́jú Pásítọ̀ Ìjàyè Rọ̀gbà máa Àlàbá. Ọmọ wọn láwẹ́. Dá gbogbo ògo Jésù mi o, tìrẹ ni. Bá gbogbo ògo Jésù mi o, tìrẹ ni. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí Ìdòwú Awẹ́, ọmọ wọn lẹ́rúṣú. Bàbá Tọ́pẹ́, bàbá Bíọ́dún, bàbá Gbẹ́ngà, bàbá Ṣọlá. Òrè bí Jésù kò sí láàyè, òun nìkan lóore òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kó wá sílẹ̀, ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa. Ah, kò jẹ́ gbàgbé wa. Ah, kò jẹ́ gbàgbé wa. Hallelujah. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé wa. Ìdòwú àwọn ẹ̀dínlẹ̀wò. Ayọ̀ làwa ń fẹ́ ò bàbá, Elédùmarè máyọ̀ wá kú o. Ayọ̀ làwa ń fẹ́ ò bàbá, Elédùmarè máyọ̀ wá kú o. Onídòwú ti dé, ọmọ wọn lẹ́kìtì. Bí n bá ṣeré mi lọ́wọ́, máa rántí Ọlántech, New Jersey ló wà tó gbé pawó ẹ̀yẹ wálé. Gbogbo ọmọ Èkìtì pátápátá l'Amẹ́ríkà, olóríire ni wọ́n jẹ́. Elédùmarè, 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 mo dúpẹ́ ọjọ́ ò ṣeun. Èmi rán láàmú kàrà kọ́ mọ̀ mo náwó sókè. Èmi rán láàmú kàrà kọ́ mọ̀ mo náwó sókè. Èkìtì jákèjádò, Èkìtì kété. Ìlà tí a ṣe yìí sí ọ̀ Èkìtì kété. Alóyin lóhùn Onídòwú ló ń ṣeré lọ́wọ́. Bó tilẹ̀ mọ̀ mí o, ò gbóhùn ẹnu mi ni o. Iṣẹ́ orin ló gbé mi dá Amẹ́ríkà o, orí mi ò ṣe. Iléeṣẹ́ rédíò tẹlifíṣọ̀n tí Dayọ̀ ọmọ Agboola olóríire ní ọkọ̀ Láìdé, ọkọ̀ Láìdé. Angel are singing, you are worthy, O Lord. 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 Ọpẹ́ ni wọ́n máa dá lọ́wọ́ Elédùmarè ọba ògo. Ọpẹ́ yẹ ọ́ bàbá, ọpẹ́ yẹ ọ́ ọmọ. Elédùmarè aṣọre kárí ayé. Elédùmarè aṣọre kárí ayé. Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé mi dídòkù rárá. Ọpẹ́ yẹ ọ́. Kí lè fọ́ lọ́hùn pé o, kí lè fọ́ lọ́hùn pé ọba àwọn ọba, ọba àwọn ọba o, kí lè fọ́ lọ́hùn pé, kí lè fi Jésù mi pé o, kí lè fọ́ lọ́hùn pé ọba àwọn ọba, ọba àwọn ọba o, kí lè fọ́ lọ́hùn. Àtọ́bàjáyé má jà lólú. Ọmọ Agboola tí ẹ̀ yàtọ̀ l'Amẹ́ríkà. Mẹ́lẹ́ngẹ́ olówó ọmọ wọn lọ sí Èkìtì tí ẹ̀ yàtọ̀ ọkọ Ọláìdé. Àní ìràwọ̀ rẹ̀ tó ń tàn kó má ikú. Ìràwọ̀ rẹ̀ tó ń tàn kó má ikú. Olórí ayé ṣọ́ràwọ̀ rẹ̀ o. Ìràwọ̀ rẹ̀ tó ń tàn
kó máa ikú. Ẹ ṣeun. Ẹ wo, Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ló máa kí bóbó máa yàtọ̀. Orí ètò My Gift My Talent, ẹ̀bùn mi náà la sì tún wà o, pẹ̀lú bàbá wa Ìdòwú Bámiṣayé Dinobu, bàbá nìyẹn.
Thank you, sir.
Mo rí pé ẹ ti enjoy ẹ. Ẹ wo ìgbà mélòó ní 30 minutes fi ń pé títí di Friday, ẹni já pàdé olórin míì tó ń bọ̀ láago 5 láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ jẹ́ máa gbádùn bàbá wa Dinobu lọ bó ọ̀sán ọ̀hún.
Ọmọ Agboola tí ẹ̀yà tọ̀, ẹni tó bá lóun máa kú, àwọn náà máa ṣáájú ẹ̀kú. Wọ́n dẹ̀ ti ní má ṣe pè mọ́. Baltimore náà ti ń pawọ́ ẹ̀yẹ wálé l'Amẹ́ríkà. L'Amẹ́ríkà, tẹ́ ẹ bá ti fẹ́ ṣe nǹkan rí, ìbá jẹ́ birthday, ìbá jẹ́ ìyàwó, any occasion tẹ́ ẹ bá ti fẹ́ ṣe, Dino wà fún yín l'Amẹ́ríkà, ní Naija. Ẹ gbá mi láago 347-337-8706. Mo tún repeat ẹ̀, 347-337-8706. Ó dìgbà kan náà. Tẹ́ ẹ bá ti fẹ́ ṣe nǹkan, ẹ ránṣẹ́ pé iléeṣẹ́ rédíò and TV látọ̀dọ̀ Dayọ̀ Agboola, Baltimore, Maryland, l'Amẹ́ríkà náà fi kalẹ̀ sí. Ó dàárọ̀, ó dàbọ̀. Thank you. You are worthy, O Lord. You are worthy.